Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Bàbá wa olóore ọ̀fẹ́ jùlọ, a dúpẹ́ lọ́wọ́ rẹ lórúkọ yìí. A gbé ọ̀gá yìn ọ́ lógo, torí ó jẹ́ Ọlọ́run aláàánú, ó jẹ́ Ọlọ́run olóore ọ̀fẹ́, ó jẹ́ Ọlọ́run alágbára tó ń fi àánú hàn fún ẹgbẹẹgbẹ̀rún ìran àwọn tó sì fẹ́ rẹ. À ń gbàdúrà lówùúrọ̀ yìí pé gbogbo àwọn olùgbọ́ ọ̀rọ̀ yìí, ẹ ó ràn wọ́n lọ́wọ́ láti lóye ọ̀rọ̀ yìí. A dúpẹ́ lọ́rọ̀ lórúkọ Jésù. A gbé ọ̀gá yìn ọ́ lógo. A gbàdúrà wípé nírú àkókò báyìí, àwọn ènìyàn yìí, àwọn èèyàn rẹ yóò wá ọ ní àkókò yìí tí a lè rí ẹ. Mo sì gbàdúrà yìí pé kó tó tí ìbínú rẹ dà sórí ayé, àwọn tó fẹ́, àwọn tó gbàgbọ́, wọn ò mórí bọ́ kúrò ní ìbínú náà lórúkọ Jésù. A dúpẹ́ pé o ti gbọ́ àdúrà wa. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. À ń bá wa sọ̀rọ̀ lónìí nípa ẹ wá Olúwa nígbà tí ẹ lè rí, ẹ pè é nígbà tó wà nítòsí. Ẹ wá Olúwa nígbà tí ẹ lè rí, ẹ pè é nígbà tó wà nítòsí. Àìsáyà orí 55, ẹsẹ̀ 6 àti 7. Níbẹ̀ la ti ń bá wa sọ̀rọ̀ lónìí. Ẹ wá Olúwa nígbà tí ẹ lè rí, ẹ pè é nígbà tó wà nítòsí. Jẹ́ kí ènìyàn búburú kọ ọ̀nà rẹ̀ sílẹ̀, kí ẹlẹ́ṣẹ̀ sì kọ ìrònú rẹ̀ sílẹ̀. Sì jẹ́ kí ó yí padà sí Olúwa, òun ó ṣàánú fún un, àti sí Ọlọ́run wa yóò fi jì í lọ́pọ̀lọpọ̀. Ẹsẹ̀ yìí jẹ́ ìkìlọ̀ láti ọ̀dọ̀ Ọlọ́run wá. Bákan náà ló tún jẹ́ ọ̀rọ̀ àánú, ọ̀rọ̀ orí ọ̀fẹ́, ọ̀rọ̀ tó tinú ìfẹ́ jáde wá láti ọ̀dọ̀ Olódùmarè. Ẹ wá Olúwa nígbà tí ẹ lè rí. Ọlọ́run wà níbi gbogbo, nígbà gbogbo, lọ́jọ́ gbogbo. Ṣùgbọ́n ó ń sọ nǹkan kan fún wa níbí báyìí. Ẹ wá Olúwa nígbà tí ẹ lè rí i. Àkókò kan wà tí èèyàn ò ní lè rí Olúwa. Àwọn àkókò wọ̀nyí, nígbà tí àkókò yẹn bá tó, béèyàn bá ń wá Olúwa nígbà náà, kò ní lè rí Olúwa. Ṣùgbọ́n àkókò kan wà tí èèyàn máa ń wá Olúwa. Àkókò kan wà tí o lè rí Olúwa. Àkókò kan wà tó o lè rí Olúwa. Olúwa wà níbi gbogbo. Olúwa ń bẹ níbi gbogbo, ní ọjọ́ gbogbo. Ṣùgbọ́n ó ń sọ fún wa níbí báyìí, ẹ wá Olúwa nígbà tẹ́ lè rí, ẹ pè é nígbà tó wà nítòsí. Ohun tó ń sọ níbí báyìí ni pé nígbà tí o wà ní ìlera pípé, nígbà tí ikú ò tíì dé, nígbà tí àìsàn ò tíì gba ohùn rẹ lọ, tó ò sí ní kómà, o lè ké pe orúkọ Olúwa lákòókò náà. Ṣùgbọ́n tí àìsàn bá dé, táìlera dé, tó ò lè sọ̀rọ̀ mọ́, o ò lè ké pe Olúwa mọ́. Ìyẹn bẹ́ẹ̀. Àkókò kan tún ń bọ̀ tó já sí pé èèyàn lè ké pe Olúwa tí ò ní gbọ́ mọ́. A rí ti àwọn wúńdíá mẹ́wàá. Àwọn wúńdíá mẹ́wàá yìí, wọ́n ń retí ọkọ ìyàwó pé ó fẹ́rẹ̀ dé. Ìgbà tó yá, gbogbo wọn sùn lọ. Ìgbà tí gbogbo wọn sùn lọ́gànjọ́, igbe wá ta wípé ọkọ ìyàwó dé, ẹ dìde, ẹ lọ pàdé rẹ̀. Àwọn wúńdíá ọlọ́gbọ́n tí òróró wà nínú àtùpà wọn, wọ́n taná sí àtùpà wọn, wọ́n bẹ̀rẹ̀ sí lọ pàdé ọkọ ìyàwó. Ṣùgbọ́n àwọn wúńdíá aláìgbọ́n, òróró ti tán nínú àtùpà wọn.
Wọ́n wá ń béèrè lọ́wọ́ àwọn ọlọ́gbọ́n yìí pé, ẹ fún wa ní òróró díẹ̀ sí àtùpà wa, káwa náà ò lè lọ pàdé ọkọ ìyàwó. Àwọn ọlọ́gbọ́n wá dá wọn lóhùn wípé, kó má ṣe aláìtó fún ìwọ àti èmi, kó má ṣe aláìtó fún ẹ̀yin àti àwa. Ẹ tọ̀ àwọn tó ń rà lọ, ẹ lọ wá òróró rà, ó wà nítòsí. Wọ́n bá lọ ra òróró. Kí wọ́n tó ti di òróró tí wọ́n lọ rà dé, ọkọ ìyàwó ti wọlé, ó ti tilẹ̀kùn. Ìgbà tí wọ́n dé níbi tí wọ́n ti lọ ra òróró, wọ́n bá bẹ̀rẹ̀ sí gbá ilẹ̀kùn yìí pé, ṣílẹ̀kùn fún wa, a ti dé. Ó lóun ò mọ̀ yín rí. Ó kọ̀ jálẹ̀, kò ṣílẹ̀kùn fún wọn, torí pé ó ti pẹ́ jù. Àkókò tó yẹ kán wá òróró, wọn kò wá. Àkókò tó yẹ kán fi òróró sínú àtùpà wọn, wọn kò fi síbẹ̀. Ẹ̀kọ́ wo lè yìí ń kọ́ wa? Ó sọ fún wa pé ẹ wá Olúwa nígbà tí ẹ lè rí. Ẹ pè é nígbà tó wà nítòsí. Ẹ wá Olúwa nígbà tí ẹ lè rí. Ẹ pè é nígbà tó wà nítòsí. Àkókò kan ń bọ̀ tí ó sì fẹ́rẹ̀ dé tán nísinsìnyí, nígbà tí ó ṣàfẹ́rí Olúwa ṣùgbọ́n tí o kò ní rí i. Àkókò kan ń bọ̀ nígbà tí ó fẹ́ ké porúkọ Olúwa, tó ké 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 ṣùgbọ́n tí kò ní dáhùn. Nítorí pé gbọ́ ìkìlọ̀ náà. Nítorí náà gbọ́ ìkìlọ̀ yìí. Olúwa ń ké pè ọ́ lákòókò yìí, kí o wá Olúwa lákòókò yìí. Àkókò tó lè gbàdúrà tí Ọlọ́run yóò gbọ́. Àkókò tó lè ké pe Olúwa tí ó dá ọ lóhùn. Àkókò náà nìyí. Àkókò tó lè gbàdúrà tí Ọlọ́run yóò dá ọ lóhùn. Àkókò náà la wà yìí o. Ẹ wá Olúwa nígbà tí ẹ lè rí. Ẹ pè é nígbà tó wà nítòsí. Ẹ wá Olúwa nígbà tí ẹ lè rí. Ẹ pè é nígbà tó wà nítòsí. Nígbà mìíràn tí a bá ń sọ̀rọ̀ báyìí, á dàbí ìsọkúsọ lójú àwọn ẹlòmíràn. Ṣùgbọ́n tí à ń sọ nìyí, àkókò kan ń bọ̀, ìbínú Ọlọ́run ó dà sórí ayé. Ọlọ́run á da ìbínú rẹ̀ sórí ayé yìí. Èyí tí a rí yìí kékeré ni. Èyí tí à ń là kọjá nísinsìnyí kékeré ni. Kòrónà tí à ń là kọjá nísinsìnyí ó kéré nu tí ó ṣẹlẹ̀. Ṣùgbọ́n nísinsìnyí, ó lè wá Olúwa, ó lè ké pè é, yóò dá ọ lóhùn lákòókò yìí. Torí Olúwa wà lórí ìtẹ́ àánú. Ìtẹ́ àánú, ẹ jẹ́ ká lọ. Olúwa fẹ́ yóò ṣàánú fún àwọn tó sìn níbẹ̀. A fẹ́ wo ọ̀rọ̀ yìí ní ipa mẹ́ta. Àkọ́kọ́, Ọlọ́run jẹ́ Ọlọ́run aláàánú. Bí o bá ké pè é, yóò dá ọ lóhùn. Ẹnikẹ́ni tó bá ké porúkọ Olúwa ńlá ó gbàlà ní ìwé mímọ́ wí. Ẹnikẹ́ni tó bá gbàdúrà, ẹnikẹ́ni tó bá lè gbàdúrà, tó bá lè pe orúkọ Olúwa tí ó fi gbàdúrà, Olúwa ṣèlérí àti dá lóhùn. Nínú ìwé Hébérù orí 4 ẹsẹ̀ 14, ǹjẹ́ bí a ti ní olórí àlùfáà ńlá kan tí ó ti la àwọn ọ̀run kọjá lọ, Jésù ọmọ Ọlọ́run, ẹ jẹ́ kí a di ìjẹ́wọ́ wa mú ṣinṣin, nítorí a kò ní olórí àlùfáà tí kò lè ṣàì bá wa kẹ́dùn nínú àìlera wa, ẹni tí a ti dánwò ní ọ̀nà gbogbo gẹ́gẹ́ bí àwa, ṣùgbọ́n láì lẹ́ṣẹ̀. Nítorí náà, ẹ jẹ́ kí a wá síbi ìtẹ́ oore ọ̀fẹ́ pẹ̀lú ògboyà, pẹ̀lú ìgboyà, pẹ̀lú ìgbàgbọ́, Kí a lè rí àánú gbà, ká sì lè rí oore ọ̀fẹ́ láti máa ran ni lọ́wọ́ ní àkókò tí ó wọ̀. Níbí báyìí a ti rí Ọlọ́run gẹ́gẹ́ bí aláàánú. Ó fẹ́ ṣàánú fún gbogbo ènìyàn. Ó fẹ́ ṣàánú fún gbogbo ẹlẹ́ṣẹ̀. Ó fẹ́ ṣàánú gbogbo aláìwà bí Ọlọ́run. Tí wọ́n bá ké pè é, tí wọ́n bá béèrè lọ́wọ́ rẹ̀ fún àánú. Ìwé Òwe orí 28, ẹsẹ̀ 13 sọ fún wa wípé Ọlọ́run jẹ́ aláàánú. Ó ní ẹnikẹ́ni tó bá bo ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀ kì yóò ṣe rere, ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá jẹ́wọ́, tó bá sì kọ̀ ọ́ sílẹ̀, yóò rí àánú gbà. Ọlọ́run fẹ́ ṣàánú fún gbogbo ẹlẹ́ṣẹ̀. Ọlọ́run fẹ́ ṣàánú gbogbo aláìwà bí Ọlọ́run. Ọlọ́run fẹ́ ṣàánú, kò fẹ́ dá ẹnikẹ́ni lẹ́jọ́. Ẹni tó bá bo ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀ kì yóò ṣe rere, ṣùgbọ́n ẹnikẹ́ni, ẹnikẹ́ni, ọmọdé tàbí àgbàlagbà, irú ẹni yòówù tó jẹ́, ẹlẹ́sìn ìbílẹ̀, ẹlẹ́sìn ìgbàgbọ́, ẹlẹ́sìn yòówù tó jẹ́, gbogbo ẹ̀sìn yòówù tá à ń sìn láyé, ṣùgbọ́n tó rí pé ò tí ì bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀ tó sì kọ̀ sílẹ̀ yóò rí àánú gbà. Kì í ṣe ẹni tó jẹ́wọ́ tí ò kọ̀ sílẹ̀. Ẹni tó jẹ́wọ́ tí ò kọ̀ sílẹ̀ kò lè rí àánú gbà. Aláàánú lolódùmarè yìí, aláàánú lọlọ́run yìí. Kò fẹ́ fi ìdájọ́ lé wa lórí, kò fẹ́ dájọ́ fún ẹlẹ́ṣẹ̀, ó fẹ́ ṣàánú fún ẹlẹ́ṣẹ̀. Ìwé Àìsáyà orí 1, ẹsẹ̀ 18. Ẹ wo àánú Ọlọ́run níbí báyìí. Olúwa wí pé, ẹ wá nísinsìnyí kí ẹ sì jẹ́ á sọ àsọyépọ̀. Bí ẹ̀ṣẹ̀ yín bá rí bí òdòdó, wọn ó sì funfun bí òjò dídì. Bí wọ́n bá pọ́n bí àlàárì, wọn ó dàbí irun àgùntàn. Bí ẹ̀yin bá fẹ́ tí ẹ sì gbọ́ràn, ẹ ó jèrè ilẹ̀ náà. Ọlọ́run fẹ́ ṣàánú fún olúkúlùkù, àti ọmọdé àti àgbàlagbà. Ọlọ́run kò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀. Ọlọ́run kò fẹ́ kéèyàn búburú kó kú. Ó sọ fún wòlíì Síkíẹ́lì, ó ní sọ fún wọn, èmi kò ní inú dídùn sí ikú ènìyàn búburú, èmi kò ní inú dídùn sí ikú ẹlẹ́ṣẹ̀, ṣùgbọ́n jẹ́ kí ẹlẹ́ṣẹ̀ kó ronú pìwàdà, jẹ́ kó yí padà, jẹ́ kó ké pe orúkọ mi fún ìgbàlà lákòókò yìí. Ké pe orúkọ Olúwa. Olúwa ṣetán àti ṣàánú. Olúwa ṣetán àti ṣàánú fún ẹ. Olúwa ṣetán àti ràn ẹ́ lọ́wọ́. Kò sí ẹnìkan nínú ayé yìí tí Ọlọ́run fẹ́ kó kú sínú ẹ̀ṣẹ̀ rẹ̀. Ẹ̀ṣẹ̀ ẹ̀wù tó bá ń dá, Ọlọ́run kò fẹ́ kó kú sínú ẹ̀ṣẹ̀ yẹn. Ọlọ́run fẹ́ ṣàánú fún ẹ. Nígbà tá a wo ìwé Éfésù orí 2, mo ka ẹsẹ̀ 4. Ṣùgbọ́n Ọlọ́run ẹ tí í ṣe ọlọ́rọ̀ lé àánú. Nínú ohun gbogbo tí Ọlọ́run ti jẹ́ ọlọ́rọ̀, nínú àánú ló ti jẹ́ ọlọ́rọ̀ jùlọ. Nígbà tí a wo àánú Ọlọ́run, àánú rẹ̀ yí ayé ká. Olórin kan dáhùn wípé àánú Ọlọ́run yí ayé ká. Nígbà tá a wá ṣe àyẹ̀wò rẹ̀, omi òkun ló yí ayé ká. Omi òkun ó yí gbogbo ayé ká ni. Nígbà tí wọ́n dá ayé sí mẹ́rin, omi òkun kó ìlà mẹ́ta nínú ayé. Ìlà kan ni à ń lò gbogbo ibi tí a wà ní gbogbo àgbáyé. Omi ló gba ìlà mẹ́ta. Ó túmọ̀ sí pé àánú Ọlọ́run ju gbogbo ènìyàn lọ. Àánú Ọlọ́run pọ̀ jù wá lọ nísinsìnyí. Ọlọ́run, ẹni tí í ṣe ọlọ́rọ̀ láàánú, nípa ìfẹ́ ńlá rẹ̀ tí ó fẹ́ wá. Ọlọ́run ẹni tí í ṣe ọlọ́rọ̀ láàánú, Nípa ìfẹ́ ńlá rẹ̀ tí ó fẹ́ wá, nígbà wá tí àwa ti ẹ̀jẹ̀ tí a ti kú nínú ẹ̀rí kọjá àti ẹ̀ṣẹ̀ wa, ó sọ wá di ààyè pẹ̀lú Kristi. Oore ọ̀fẹ́ la fi ń gbà wá là. Oore ọ̀fẹ́ ló fi ń gbà wá kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Àánú rẹ̀ ló fi ń gbà wá kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Ó ń ṣàánú fún wa ni. Kì í ṣe nípa iṣẹ́ rere, kì í ṣe pé nípa inú rere, kì í ṣe nípa ojúṣe ẹ̀sìn, kì í ṣe nípa ohunkóhun tí a ṣe lọ́wọ́ ara wa bí òdodo ara wa, ṣùgbọ́n nípa àánú rẹ̀ ló ń gbà wá là, nípa ìwẹ̀nù àtúnbí tó ń sọ wá di tuntun nípa tẹ̀mí. Ọlọ́run wa, ó jẹ́ Ọlọ́run aláàánú. Ó fẹ́ ṣàánú fún olúkúlùkù olùgbọ́ ọ̀rọ̀ yìí. Ó fẹ́ ṣàánú fún ẹ bó o ṣe ń gbọ́rọ̀ yìí. Irú ẹ̀ṣẹ̀ yòówù tó bá wà nínú ayé rẹ, Ọlọ́run fẹ́ ṣàánú fún ẹ. Torí àwa pẹ̀lú ti jẹ́ wèrè nígbà kan rí, aláìgbọràn, asáko, ẹni tí ó sin onírúurú ìfẹ́kúfẹ̀ẹ́ àti adùn ayé. A wà nínú ìlara àti àrankàn, ajẹ́ni ìríra, à ń kórìíra ọmọnìkejì wa. Gbogbo iṣẹ́ ara wà nínú ayé wa, àgbèrè àti panṣágà, irọ́ pípa àtìfẹ́ owó, ìfẹ́ búburú àtìfẹ́kúfẹ̀ẹ́, ìjà, ìlara, ìpànìyàn, ọtí mímu, igbó mímu, sìgá mímu, ìgbádùn ayé. Ṣùgbọ́n nígbà tí ìṣeun Ọlọ́run olùgbàlà wa farahàn àti ìfẹ́ rẹ̀ fún ènìyàn farahàn, kì í ṣe nípa iṣẹ́ tí àwa ṣe nínú òdodo, ṣùgbọ́n gẹ́gẹ́ bí àánú rẹ̀ ló gbà wá là. Àánú lọ́lọ́run fi ń gbà wá là nípa ìwẹ̀nù àtúnbí àti ìsọdi titun ẹ̀mí mímọ́ tí ó dà sí wa lórí lọ́pọ̀lọpọ̀. Ó fi àánú bá wa ṣe lọ́pọ̀lọpọ̀ nípasẹ̀ Jésù Kristi olùgbàlà wa, kí a lè dá wa láre nípa oore ọ̀fẹ́ rẹ̀, kí a sì lè sọ wá di àjògún gẹ́gẹ́ bí ìrètí ìyè àìnípẹ̀kun. Aláàánú lọ́lọ́run yìí. Ọlọ́run ṣetán àti ṣàánú fún olúkúlùkù ẹni tó bá wá sọ́dọ̀ rẹ̀ fún àánú. Ipa ìkejì, Àìsáyà orí 55, a fẹ́ wo ẹsẹ̀ ìkeje. Jẹ́ kí ènìyàn búburú kọ ọ̀nà rẹ̀ sílẹ̀. Ta ni ènìyàn búburú? Ẹlẹ́ṣẹ̀ jẹ́ ènìyàn búburú wájú Olúwa. Ọlọ́run fẹ́ kí ènìyàn búburú kọ ọ̀nà rẹ̀ sílẹ̀. Kí ni ọ̀nà ẹlẹ́ṣẹ̀? Kí ni ìrònú ẹlẹ́ṣẹ̀? Màá jáyé kí n tó jọ̀run. Tayé láàkọ́ṣe ká tó ṣe tọ̀run náà. Màá tiẹ̀ gbádùn ayé mi díẹ̀. Màá jẹ́ gbádùn ayé díẹ̀. Ìrònú àwọn ẹlẹ́ṣẹ̀ nìwọ̀nyí. Ìrònú ẹlẹ́ṣẹ̀ nìwọ̀nyí. Kò sí tó burú ń bẹ̀. Ọmọ kékeré ò lẹ́sẹ̀ lọ́rùn. Ọmọ kékeré ò lẹ́sẹ̀ lọ́rùn. Gbogbo ìrònú ẹlẹ́ṣẹ̀ nìyẹn. Jẹ́ kí ènìyàn búburú kọ ọ̀nà rẹ̀ sílẹ̀. Ọ̀nà gbòòrò tó ń rìn, kọ̀ ọ́ sílẹ̀. Ọ̀nà tó gbòòrò tó ń rìn lọ, kọ̀ ọ́ sílẹ̀. Ọ̀nà ẹ̀ṣẹ̀ tó ń rìn lọ, kọ̀ ọ́ sílẹ̀. Ojúṣe ẹlẹ́ṣẹ̀ kó tó lè rí àánú Ọlọ́run gbà nìyí. Àánú Ọlọ́run pọ̀. Àánú Ọlọ́run ló yí ayé ká. Ṣùgbọ́n bó ṣe máa ń fún aláàánú nìyí. Bó ṣe máa ń pín àánú rẹ̀ nìyẹn. Ìwọ gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀, kọ̀ ọ̀nà rẹ sílẹ̀. Ọ̀nà gbòòrò, ọ̀nà ẹ̀tàn, ọ̀nà agbára àkùkùn, ọ̀nà agbára ayé tó fi ń wá owó, ọ̀nà agbára ayé tó fi ń wá owó, kọ̀ ọ̀nà yẹn sílẹ̀. Kọ̀ ọ̀nà gbòòrò yẹn sílẹ̀. Ọ̀nà tó ń gbà wá owó yẹn, tó jẹ́ pé ọ̀nà gbòòrò ló ń rìn nípa agbára ayé, Ọ̀nà tó ń gbà wá ààbò, ọ̀nà gbòòrò nìyẹn, tó lọ wẹgbẹ́kẹ́gbẹ́, tó lọ gbágbára òkùnkùn wọ̀, tó lọ fagbára òkùnkùn súra. Ọ̀nà gbòòrò yẹn, kọ̀ ọ̀nà yẹn sílẹ̀. Ọ̀nà gbòòrò nìyẹn níwájú Olódùmarè. Jẹ́ kí ènìyàn búburú kọ ọ̀nà rẹ̀ sílẹ̀, kí ẹlẹ́ṣẹ̀ sì kọ ìrònú rẹ̀ sílẹ̀. Mi ò kúkú ṣoògùn láti pààyàn, mi ò ṣoògùn láti pa, mi ò ṣáájò láti pa ẹnikẹ́ni, ṣùgbọ́n mò ń ṣáájò láti lówó lọ́wọ́. Ọlọ́run tèmi ò kájò. Jẹ́ kí ẹlẹ́ṣẹ̀ kọ ìrònú rẹ̀ sílẹ̀. Ìrònú tìrẹ nìyẹn, ṣùgbọ́n Ọlọ́run pè ní ẹ̀ṣẹ̀. Torí ìbànújẹ́ àwọn tó tẹ̀lé Ọlọ́run mìíràn lẹ́yìn yìí ó pọ̀. Jẹ́ kí gbogbo abọ̀rìṣà, gbogbo àwọn tó ń bọ egúngún, bọ orò, ẹ yí padà sí Ọlọ́run, kọ ọ̀nà rẹ sílẹ̀. Òrìṣà ò lè gbà ẹ́ là. Òrìṣà kọ́ ni ó ṣèdájọ́ rẹ, ẹlẹ́dàá rẹ ni ó ṣèdájọ́. Ọlọ́run tó dá ọ sáyé ni ó ṣèdájọ́ rẹ. Òrìṣà tó ń bọ yẹn kọ́ ló máa ṣèdájọ́ rẹ. Iná ló máa jó gbogbo òrìṣà yẹn run. Nígbà tí Ọlọ́run pa Sódómù àti Gòmórà run, gbogbo òrìṣà tó wà níbẹ̀ wọ́n jóná. Gbogbo àwọn abọ̀rìṣà tó wà níbẹ̀ wọ́n jóná. Ọlọ́run kan wà lókè ọ̀run tó dá ọ̀run àti ayé. Bẹ̀rù Ọlọ́run yìí, kọ ọ̀nà ẹ̀ṣẹ̀ sílẹ̀. Jẹ́ kí ènìyàn burúkú kọ ọ̀nà rẹ̀ sílẹ̀, kí ẹlẹ́ṣẹ̀ kọ ìrònú rẹ̀ sílẹ̀, sì jẹ́ kí ó yí padà sí Olúwa. Òun ó sì ṣàánú fún oní láti yí padà. Ẹ ronúpìwàdà kí ẹ tún yí padà, ká lè pa ẹ̀ṣẹ̀ yín rẹ́, kí àkókò òtúra kó lè tiwájú Olúwa wá, kó sì lè gbà yín là nípasẹ̀ Jésù Kristi ọmọ rẹ̀. Ẹ béèrè àánú lóòrọ̀ yìí. Tó o bá béèrè àánú lọ́dọ̀ Ọlọ́run, yóò ṣàánú fún ẹ. Tó o bá béèrè ìdáríjì, yóò dáríjì ẹ. Àti sí Ọlọ́run wa, òun ò fi jì í lọ́pọ̀lọpọ̀. Á dàbẹ̀ ń pò bọ̀rìṣà rí, á dàbẹ̀ ń pò bọ egúngún àti orò rí, á dàbẹ̀ ń pò dẹ́ṣẹ̀ rí. Nígbà tó Ọlọ́run bá ṣàánú fún ẹ, ojúṣe rẹ nìyí o. Nítorí náà, jẹ́ kí ènìyàn búburú kọ ọ̀nà rẹ̀ sílẹ̀, àti ẹlẹ́ṣẹ̀ kó kọ ìrònú rẹ̀ sílẹ̀. Nígbà tí a wo Lúùkù orí 18, àwọn méjì lọ sí tẹ́ḿpìlì, wọ́n lọ gbàdúrà. Ìkan Farisí, ìkejì agbowó òde. Èyí sí Farisí ń gbàdúrà nínú ara rẹ̀ báyìí pé, Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ pé mi ò tiẹ̀ dàbí agbowó òde yìí. Mò ń gbàwẹ̀ lẹ́ẹ̀mẹ́ta, lẹ́ẹ̀mejì lọ́sẹ̀, mò ń sàdá mẹ́wàá ohun gbogbo, mi ò ṣe alọ́nilọ́wọ́ gbà, mi ò rí báyìí, mi ò rí tán, mi tiẹ̀ dàbí agbowó òde yìí. Ṣùgbọ́n èyí agbowó òde gbàdúrà, ó dúró lé òkèèrè, kò tilẹ̀ jẹ́ gbé ojú rẹ̀ sókè. Òkèèrè ló dúró sí, kò wọnú tẹ́ḿpìlì. Òkèèrè ló dúró sí, kò gbọ́dọ̀ wọnú tẹ́ḿpìlì kí wọ́n bá sọ lókúta pa. Ṣùgbọ́n èyí Farisí wọnú tẹ́ḿpìlì, ṣùgbọ́n agbowó òde dúró ní òkèèrè, kò tilẹ̀ jẹ́ gbé ojú rẹ̀ sókè sí ọ̀run, ṣùgbọ́n lu ara rẹ̀ lóòka àyà, ó ní, Olúwa Ọlọ́run, ṣàánú fún mi, èmi ẹlẹ́ṣẹ̀. Mo wí fún yín, ọkùnrin yìí sọ̀kalẹ̀ lọ sí ilé rẹ̀ ní ìdáláre ju èkejì lọ, nítorí tí ẹnikẹ́ni tí ó bá gbéra rẹ̀ ga, a ó rẹ̀ ẹ́ sílẹ̀. Nígbà tí Nebukadnessari tó gbé ara rẹ̀ ga, Ọlọ́run rẹ̀ ẹ́ sílẹ̀. Irú èèyàn yòówù tó bá jẹ́ láyé, irú ipò yòówù tó bá wà láyé, irú ohunkóhun tó bá ní láyé, irú òkìkí tó bá ní, orúkọ tó kó jọ, owó tó ní, òkìkí tó ní, orúkọ tó ní, kò jámọ́ kankan wájú Olódùmarè. Ọba Nebukadnessari, Ọlọ́run sọ di ẹranko ńgbà tó gbéraga. Ọba Hẹ́rọ́dù, áńgẹ́lì Olúwa lù ú, ìdí sì jẹ́ nígbà tó gbéraga sólódùmarè. Kò sí tí ènìyàn jẹ́ níwájú Olúwa.
Tí kì bá ṣe kó fàánú bá wa ṣe, àánú Ọlọ́run la nílò, a nílò ìdájọ́. Àánú Ọlọ́run ni gbogbo wa nílò, a nílò ìdájọ́ Ọlọ́run. Rẹ́ra rẹ sílẹ̀ níwájú Olódùmarè. Báwo ló ṣe lè rẹ́ra rẹ sílẹ̀? Nígbà tó bá gbọ́ ìhìnrere, tó o bá ronú padà níwájú Olúwa, ó jẹ́ mí ìrẹ̀lẹ̀ níwájú Olódùmarè. Nígbà tó o bá pinnu láti kọ ẹ̀ṣẹ̀ rẹ sílẹ̀, àánú Ọlọ́run ṣetán àti wá sínú ayé rẹ. Ọlọ́run kò fẹ́ dá ọ lẹ́jọ́. Ọlọ́run fẹ́ ṣàánú fún ẹ. Nígbà tó bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ tó kọ̀ ọ́ sílẹ̀, ṣùgbọ́n tó bá sọ èjìká, tó bá gún èjìká pé tiwọn ni wọ́n ń sọ yẹn, màá jayé orí mi kí n tó fayé sílẹ̀. Ṣùgbọ́n tó bá fayé sílẹ̀, níbo ló ti lọ ayérayé? Nígbà tó bá bẹ̀bẹ̀ fún àánú, tó bá bẹ̀bẹ̀ fún ìdáríjì ẹ̀ṣẹ̀, Ọlọ́run kà sí ìrẹ̀lẹ̀ tó ga jùlọ. Ọlọ́run mọ̀ yìí pé o ti rẹra rẹ sílẹ̀. Kí ló máa jẹ́ ìbùkún tí ń tẹ̀lé ìdáríjì ẹ̀ṣẹ̀? Ìbùkún wo ló ń tẹ̀lé ìdáríjì ẹ̀ṣẹ̀? Nígbà tó bá tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, tó bá rẹra rẹ sílẹ̀, a ò lè ka ìbùkún yìí tán. Nínú Lúùkù tí mo kà nísinsìnyí, ní ẹsẹ̀ 14, Jésù dáhùn wípé ọkùnrin yìí sọ̀kalẹ̀ lọ sí ilé rẹ̀ ní ìdáláre. Wàá gba ìdáláre, a kò ní dá ọ lẹ́bi. Ọlọ́run yóò dá ọ láre. Ó gba ìdáláre kúrò lọ́wọ́ ìdálẹ́bi. Ìkejì, ó ní ìdàpẹ̀ pẹ̀lú Olódùmarè. Ọlọ́run ọba ọ dàpọ̀, wàá ní ìdàpẹ̀ pẹ̀lú Olódùmarè, pẹ̀lú ọmọ Ọlọ́run alààyè. Ìkẹta, wàá ní ìmúkúrú ẹ̀ṣẹ̀. Wàá ní ìmúkúrú ẹ̀ṣẹ̀. Jésù dáhùn wípé ẹ lọ sí gbogbo ayé, ẹ lọ wàásù rere fún gbogbo ẹ̀dá. Ó sì wí fún wọn pé kí á wàásù ìrònúpìwàdà àti ìdáríjì ẹ̀ṣẹ̀ ní orúkọ rẹ̀ ní orílẹ̀-èdè gbogbo, bẹ̀ láti Jerúsálẹ́mù lọ. Wàá ní ìmúkúrú ẹ̀ṣẹ̀. Wàá rí ìmúkúrú ẹ̀ṣẹ̀ gbà. Wàá rí ìwẹ̀nàmọ́ ẹ̀ṣẹ̀ gbà. Nítorí pé tí a bá jẹ́ olódodo, tá a bá jẹ́ olóòótọ́ síra wa, tá a bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa, olóòótọ́ àti aláàánú lọ́lọ́run láti dáríjì wá, alátiwẹ̀ wá nù kúrò nínú ẹ̀ṣẹ̀ gbogbo. Ẹ̀jẹ̀ Jésù Kristi ọmọ rẹ̀ ló ń wẹ̀ wá nù kúrò nínú ẹ̀ṣẹ̀ gbogbo. Ìkíní Pétérù orí 1 ẹsẹ̀ 18, ó dáhùn wípé ó ní ìràpadà. A ó rà ẹ́ padà kúrò lọ́wọ́ agbára ẹ̀ṣẹ̀. A ó rà ẹ́ padà kúrò lọ́wọ́ agbára ẹ̀ṣẹ̀. Nígbà tá à ń sọ nípa ìràpadà, à ń sọ nípa ọkàn wa, à ń sọ nípa ọkàn ẹlẹ́ṣẹ̀. Ọlọ́run Jésù ó ra ọkàn rẹ padà kúrò lọ́wọ́ agbára ẹ̀ṣẹ̀, ipá ẹ̀ṣẹ̀, ìdíbàjẹ́ ẹ̀ṣẹ̀, ìtinilọ́pọ̀pọ̀ ẹ̀ṣẹ̀, ìmú agbára múnidá ẹ̀ṣẹ̀, ìfẹ́kúfẹ̀ẹ́ ẹ̀ṣẹ̀. Jésù ó rà ẹ́ padà. Tó o bá ti gba ìràpadà yìí, o ti bọ́ nìyẹn. Ó níwọ̀n bí ẹ̀yin ti mọ̀ pé a kò tún tí bíbàjẹ́ rà yín padà bíi wúrà tàbí fàdákà kúrò nínú ìwà asán ìwà ẹ̀ṣẹ̀ yín tí ẹ̀yin ti jogún látọ̀dọ̀ àwọn bàbá yín, bí kò ṣe ẹ̀jẹ̀ iyebíye bíi ti ọ̀dọ́ àgùntàn tí kò ní àbùkù tí kò sì ní àbàwọ́n, àní ẹ̀jẹ̀ Kristi. Kò sóhun tó lè wọ ẹ̀ṣẹ̀ rẹ nù. Ẹ̀jẹ̀ Jésù nìkan ṣoṣo ni. Fìgbàgbọ́ ọ̀rọ̀ rẹ̀ mọ́ ẹ̀jẹ̀ yìí, ìràpadà yóò jẹ́ tirẹ̀. A ó rà padà kúrò lọ́wọ́ agbára ẹ̀ṣẹ̀. A ó rà padà kúrò lọ́wọ́ agbára ègún. Gbogbo ègún yòówù tí ọ̀tá lè gbélé ẹ lórí, a ó rà ẹ padà. Kì í wá ṣe bẹ́ẹ̀ nìkan. Ní ìparí, a ó rà ẹ padà. Ó rí gbàlà kúrò lọ́wọ́ ìbínú Ọlọ́run tó ń bọ̀. Ìwọ olùgbọ́ ọ̀rọ̀ mi, ẹ̀yin olùgbọ́ ọ̀rọ̀ yìí, ìbínú Ọlọ́run ń bọ̀ lórí ayé. Kékeré la sì rí yìí, ńlá ń bọ̀ lẹ́yìn.
Ṣùgbọ́n tó bá fẹ́ mórí bọ́ nínú ìbínú tó ń bọ̀, ṣebí 2020 la wà yìí, máa retí òmíràn. Tó bá fẹ́ mórí bọ́ nínú ìbínú Ọlọ́run tó ń bọ̀, tètè sá wá sọ́dọ̀ Olúwa, tètè ké pe Olúwa lákòókò yìí kó o lè rí i pé nígbà tó wà nítòsí àti láti dúró de ọmọ rẹ̀ láti ọ̀run wá, ẹni tí ó sì jí dìde kúrò nínú òkú, àní Jésù náà, ẹni tí ń gbà wá tó sì tún ń gbà wá kúrò lọ́wọ́ ìbínú tí ń bọ̀. Ìbínú Ọlọ́run ń bọ̀ lórí ayé o. Gba ìkìlọ̀ yìí lákòókò yìí. Agbára ọ̀tá, agbára ayé ò ní gbà ẹ́ mọ́. Agbára òòṣà tó gbẹ́kẹ̀lé ò ní gbà ọ́. Agbára ayé tó gbẹ́kẹ̀lé ò ní gbà ọ́ nígbà tí ìbínú Ọlọ́run bá dé. Jẹ́ kí ẹlẹ́ṣẹ̀ kọ ìrònú rẹ̀ sílẹ̀. Jẹ́ kó yí padà sí Ọlọ́run. Yí padà lónìí. Gbàdúrà kó sọ fún Ọlọ́run, Olúwa, mo yí padà kúrò nínú ẹ̀ṣẹ̀ mi lónìí. Mo gba Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà mi. Tó o bá lè sọ̀rọ̀ jáde bẹ́ẹ̀, bó o bá lè gbàdúrà bẹ́ẹ̀, àánú Ọlọ́run ó wá sínú ayé rẹ. Wàá rí àánú gbà. Báwa pẹ̀lú ṣe rí àánú gbà nìyẹn. Tó o bá sọ fún Ọlọ́run pé Olúwa dáríjì mi, mo tọ̀ wá lóòórọ̀ yìí, mo tọ̀ wá lónìí yìí, dáríjì mi Olúwa, mo gba Jésù lólúwa àtùgbàlà mi lónìí yìí, ṣàánú fún mi Olúwa, wàá rí àánú gbà. Ọlọ́run pín àánú rẹ̀ nípa ìrònúpìwàdà àti ìgbàgbọ́ nínú Jésù Kristi. Oore ọ̀fẹ́ Ọlọ́run yóò sì wà pẹ̀lú rẹ. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa tí ń bẹ lọ́run, a dúpẹ́ lọ́wọ́ rẹ lọ́pọ̀lọpọ̀. Ó jẹ́ Ọlọ́run aláàánú síbẹ̀, ó wà lórí ìtẹ́ àánú síbẹ̀. Ṣùgbọ́n ọjọ́ kan ń bọ̀ tó kúrò lórí ìtẹ́ àánú, tó bọ́ sórí ìtẹ́ ìdájọ́. Kó tó di ọjọ́ yẹn Olúwa, gbogbo àwọn tó ń ké pè ọ́ fún àánú, gbogbo àwọn tó bẹ̀bẹ̀ fún ìdáríjì, gbogbo àwọn tó bẹ̀bẹ̀ fún àánú rẹ, ẹ ṣàánú fún wọn lórúkọ Jésù. Ẹ ṣàánú fún wọn lórúkọ Jésù. Ẹ dáríjì wọ́n. Ẹ ṣàánú fún wọn lọ́pọ̀lọpọ̀. Ẹ wẹ̀ wọ́n mọ́. Ẹ fẹ̀jẹ̀ Jésù sọ wọ́n di mímọ́ kúrò nínú agbára ẹ̀ṣẹ̀ àti ipá ẹ̀ṣẹ̀ tó ń dà wọ́n láàmú. Ẹ dáríjì wọ́n Olúwa. Kẹ́ẹ̀sì kọrúkọ wọn sínú ìwé ìyè. Ẹ fún wọn ní ìdáláre. Ìbùkún tó ń tẹ̀lé ìrẹ̀lẹ̀ ọkàn, ìbùkún tẹ́ máa ń fáwọn onírẹ̀lẹ̀ ọkàn, ẹ jẹ́ kó jẹ́ ìpín wọn lónìí. Ìdáríjì ẹ̀ṣẹ̀, ìmúkúrò ẹ̀ṣẹ̀, ìwẹ̀nùmọ́ ẹ̀ṣẹ̀, ìràpadà kúrò lọ́wọ́ agbára ẹ̀ṣẹ̀ àti ìdáláre ọkàn àti ìdánilójú ìgbàlà, ẹ jẹ́ kó jẹ́ ìpín wọn lórúkọ Jésù. Adúpẹ́pẹ́ ti gbọ́ àdúrà wa. Ògo ni forúkọ rẹ Ọlọ́run. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Ǹjẹ́ fún ẹ̀yin tí ó já sí pé ẹ̀ṣẹ̀ ti má ìsàn wá sínú ayé yín, ẹ̀ṣẹ̀ ti má ìlera wá sínú ayé yín, ẹ fọwọ́ lébi tó bá ń dùn yín ká gbàdúrà. Ọlọ́run jẹ́ aláàánú, yóò wò yín sàn, yóò sì mú yín lára dá. Ǹjẹ́ ní orúkọ Jésù ti Násárẹ́tì, gbogbo àìsàn nínú àgọ́ ara látòrí dé àtẹlẹsẹ̀, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ jáde lórúkọ Jésù. Ìwọ aláìsàn yẹn, gba ìwòsàn lórúkọ Jésù. Ìwọ alárùn àrùn ẹ̀gbà, àrùn kárùn yòówù tó ń ṣe ẹ́, gba ìwòsàn lórúkọ Jésù. Gba ìmúláradá kúrò nínú inú rírun, kúrò lórí túlù àti ibà kójúpọ́n àti ibà jẹ̀dọ̀jẹ̀dọ̀ àti àrùn ìtọ̀ ṣúgà. Gbogbo àrùn tó ń ṣe ẹ́, ó ti lóògùn lóògùn kò tí ì lọ. Ǹjẹ́ lónìí lórúkọ Jésù, gba ìwòsàn lórúkọ Jésù, gba ìmúláradá. K'Olúwa kó wò ẹ́ sàn kó sì mú yín láradá, kẹ́ ẹ sì máa yin Olúwa lógo. Adúpẹ́ pé o ti gbọ́ àdúrà wo Olúwa. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà.
Àmín.